Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Ọọ̀ni Ilé-Ifẹ̀ fi oyè àti ọkọ̀ tuntun dá Bàbá Ìjẹ̀ṣà lọ́lá. Gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá nni tó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n dé, Ọlánrewájú Omiyinka James, tí ọ̀pọ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ti di olóyè tuntun nílùú Ilé-Ifẹ̀ o. Èyí kò ṣẹ̀yìn bí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ṣe fi oyè Bàbá Àwàdà Kóńgẹ́ Oòduà dá a lọ́lá. Yàtọ̀ sí oyè yìí, Bàbá Ìjẹ̀ṣà ní Kábíyèsí Ọọ̀ni tún fún bàbá òun ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun àtàwọn nǹkan míì. Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ ló fi ìkéde náà síta nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Facebook rẹ̀. Nínú àtẹ̀jáde ọ̀hún, Ìjẹ̀ṣà sọ pé ọpẹ́ mi pàtàkì lọ́wọ́ aláyélúwà Ọọ̀ni Ilé-Ifẹ̀ o. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àyẹ́sí ìfẹ́ bàbá àti ìgbàgbọ́ tí ẹ fi hàn sí ìyàwó mi Afọláṣadé Omiyinka àti èmi náà. Mo dúpẹ́ fún onírúurú ẹ̀bùn pàtàkì tí ẹ fún wa àti ọkọ̀ tuntun. Ó jọ mí lójú púpọ̀ gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀, ẹ tún fún mi ní oyè Bàbá Àwàdà Kóńgẹ́ Odùduwà. Bàbá Ìjẹ̀ṣà fi àtẹ̀jáde náà dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni, gbogbo olóyè ìlú Ilé-Ifẹ̀ tí gbogbo Ilé-Ifẹ̀ àti gbogbo Ilé-Ifẹ̀ pátápátá. Tí ẹ kò bá gbàgbé, ọjọ́ 14 oṣù keje ọdún 2022 ní ilé-ẹjọ́ gíga kan nílùú Èkó sọ Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n ọdún 3 lẹ́yìn tó jẹ̀bi ẹ̀sùn fífi ọwọ́ kan ọmọdé lọ́nà tí kò tọ́. Ìjẹ̀ṣà pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ìdájọ́ náà, àmọ́ gbogbo akitiyan rẹ̀ láti wọ́gi lé ìdájọ́ ọ̀hún ló já sí pàbó. Lẹ́yìn tó parí ẹ̀wọ̀n rẹ̀ tán ló gba ìtúsílẹ̀, tí ìròyìn ìtúsílẹ̀ rẹ̀ sì fa orí ayélujára ya lọ́jọ́ 15 oṣù kọkànlá ọdún 2025. Dámilọ́lá Adékọ̀yà, tí ọ̀pọ̀ mọ̀ sí Princess, ló fi ẹ̀sùn kan Bàbá Ìjẹ̀ṣà pé ó bá ọmọ tí òun gbà tọ́ ní ìbálòpọ̀ ní ọ̀nà tí kò tọ́ lásìkò tí ọmọ náà sì wà ní màjèsín. Ẹ̀wẹ̀, lẹ́yìn oṣù díẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà jáde kúrò nínú ẹ̀wọ̀n ló kéde pé Elédùà fi ọmọkùnrin tuntun ta òun àti ìyàwó òun lọ́rẹ. Ìkéde náà mi ìgboro títí, tí ọ̀pọ̀ sì ń béèrè pé bóyá àsìkò tí Ìjẹ̀ṣà wà nínú ọgbà ẹ̀wọ̀n ni wọ́n ṣe rí ọmọ náà. Wàyí o, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà ló ti bẹ̀rẹ̀ sí í kí kú oríire oyè tuntun tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ṣẹ̀ṣẹ̀ fún un. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Láti kékeré máa ṣàmó tí ń gbà àánú rẹ̀ tó ga tán. Torí pé bẹ̀rẹ̀ lè kú pọ̀ ṣe ni kú ò bá pa mí. Mo ti bá wọn dàgbà láyé kú bọ̀. Ẹni ṣẹ̀dá ó ṣe nǹkan ṣe mí àṣehun ó sì ṣe nǹkan ọ̀rọ̀ dọ́pẹ́. Èmi aláìní àná mò ń lànà mi sọ pé. Ọlọ́run tó fi kẹsàn-án nothing di something tó ga tán. Bẹ̀m̀bẹ̀ ọpẹ́, dùndún ọpẹ́, agogo ọpẹ́, ìlú ọpẹ́. Ẹ bá ń papọ̀ put curry and put Maggi sẹ̀mẹ́ńkwẹ́. Aráyé.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.